Àmọ́ bí Ọ̀yọ́ ṣe wá gàǹgà tó, adé Ọ̀rànfẹ̀ ló ń bẹ lórí Aláàfin Ọ̀yọ́. Aláàfin àkọ́kọ́ gan ò sùn sí Ọ̀yọ́ ìgbà yẹn. Ilé ni bàbá lọ tó lọ dó sí. Ìtọ̀nà ńlá lèyí jẹ́ péfẹ̀ ni bàbá, Ọ̀yọ́ lọmọ ẹ̀ kò níyàn. Bẹ́ẹ̀ bá wá rọ́mọ tó ń ṣàpọ́nlé bàbá ẹ̀ lójú táyé, ẹjọ́ kí ni tiyín, ẹ̀yin aláìmọ̀kan? Ṣé bàbá tó bí yín lẹ fi ń ta yín ní tiyín ni? Èèyàn tó bá ṣàpọ́nlé bàbá ẹ̀ lójú táyé, irú ọmọ bẹ́ẹ̀ ló jẹ́yàn àtàtà. Ìtàn ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́. Ojú oró ti fẹ́ ká ẹja bàmì tó ń dààmú ibú ẹ mórí bọ́bú. Iná ńlá ti fẹ́ jó ẹranko burúkú ẹ mórí bọ́ pápá lọ. Ẹ̀yin asọ̀rọ̀ àṣẹ tó fẹ́ forí Ọ̀ọ̀ni rìsà tá láàfin sọ̀pọ̀ ẹ sá. Ìtàn ńlá ti dé tó máa gbé gbogbo ọ̀rọ̀ àṣẹ mì. Àkànjí Òjé, akéwì àgbáyé, ọ̀jọ̀gbọ́n akéwì tó ń pìtàn akin, mo tún gbórin dé tó jẹ́ akọni ti gidi. Ìtàn ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́ ni mo fẹ́ sọ lásìkò yìí, bóyá gbogbo awuyewuye tó ń lọ ní gbogbo ilẹ̀ àdẹ́rọ̀. Mo kọ́tàn, mo mọ̀nà ìtàn. Àgbékalẹ̀ tiwa kì í ṣàṣe rárá. Ibi a bá ti pìtàn, ibi alápẹ̀rẹ̀. Wọ́n fún mi láṣẹ kí n sohunkóhun. Ìtàn tírú wa bá pa kò lábùjẹkù rárá. Ọ̀kan lára ọmọ ẹgbẹ́ Historical Society of Nigeria lákéwì tó ń sọ̀rọ̀. Kí n tó bọ́ gbangba wálé ẹ̀yin èèyàn láti wá sọ̀tàn sétí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n láyé, mo ti kàwé ìtàn tó pọ̀ rẹpẹtẹ. Mo ti ṣiṣẹ́ abẹ́nú débi tó lápẹẹrẹ. Àti oral tradition àti written tradition lápapọ̀ kí n tó bọ́ gbangba wálé àwa sọ̀tàn. Òṣùbà mi nìyí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ ti gẹ́kù ọ̀nà sílẹ̀ tó mọ́. Iṣẹ́ tẹ́ ẹ ṣe ni ò jẹ́kun ó bọ́ nímú akéwì dandan. Àforin dúpẹ́ lọ́wọ́ yín gbogbo. Àwọn ìwé tẹ́ ẹ kọ ló jí atọ́nà tó gbóná ká tó gbórin ewì sí wálíà. Ọpẹ́ ló tọ́ sí Samuel Johnson, ẹ̀yin èèyàn, tó kọ The History of the Yorùbás lọ́jọ́sí. Àforin kí Professor Baro Ikimi pẹ̀lú Professor gbogbo lábẹ́ the Historical Society of Nigeria tí wọ́n kọ Grand Work of Nigerian History tá a kà ní kọ̀kọ̀. Ó yá, ẹja bẹ̀rẹ̀ ná. Ibi tí wọ́n ń pè lóde Ọ̀yọ́, bó ló ṣe délẹ̀ Yorùbá náà? Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹmọdé ọmọ Àtìbà, Ọ̀yọ́ alágbàdo ọ̀ràn tó gbìn gbìngbìn tó gbìn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé, ẹlẹ́yìn kùlé ò gbọ́dọ̀ ya jẹ́, ẹlẹ́yìn kùlé ò gbọ́dọ̀ tú dànù. Ọ̀yọ́ abolówó wípé kó gbowó, abáwọ̀fà wípé kó dẹrù sílẹ̀, àṣé kó lè bá a dìjà, kó lè bá a dá pọn ni, kọ́mọba ó lè rí ń jẹ. Ọ̀yọ́ agbórí òró pété, Ọ̀yọ́ Mèsì wọn ò gbọ́dọ̀ fọ̀. Ṣé ẹ rántí akọni kan pàtàkì nínú ìtàn àná? Ọ̀rànmíyàn Ìdè Òrọ̀ bàbà ní jẹ́ agbórí ogun tí jà ní tọ̀sán tòru, akérara nínú oko tí lanú omi lọ, ọlọ́pàá òró tí sọlẹ̀ kà tí làkàràkáyé, ìwìn atulẹ̀dó tó mẹ̀jẹ̀ ogun tí sọ̀lúdó kàkàkà. Ní nǹkan bí ọdún 1170 tí dààmú dé bá wọn nílùú ìṣèlú, ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n, àwọn olórí wọn wá sóde Ifẹ̀ wá rawọ́ láti fún wọn lọ́mọ oyè tó lè tòlú àwọn. Abínú kojú ogun ló bá wọn lọ. Ọ̀rànmíyàn Ìdè Òrọ̀ bàbà ló lọ túnlẹ̀ ọ̀hún tó. Ìgbà tó délé ọ̀hún, wọ́n fún un lómidan ẹlẹ́wà bí ọ̀kín, Erinwìndè ló ń jẹ́. Ó fi ṣaya, ó sì ṣètò abiyamọ. Ọmọ tí wọ́n bí ló ń jẹ́ Ewéka, ẹni tí í ṣe ọba Ewéka àkọ́kọ́ nígbà Ọ̀rànmíyàn filẹ̀ ọ̀hún sílẹ̀. Kí ló mú jagunjagun kúrò nílé ọ̀hún? Ṣé ẹ rántí pé òṣèlú ni mo pélé ọ̀hún jẹ́? Ìwà ìyanijẹ ti pọ̀ níbẹ̀ yẹn kọjá sísọ, ló jẹ́ kí Ọ̀rúnmìlà pelẹ̀ ọ́ nílẹ̀ ìbínú kó tó di pó filẹ̀ ọ̀hún sílẹ̀. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Àmọ́ ní ṣókí, Ọ̀rànmíyàn ló móyè ọba wọ̀bí ní ilẹ̀ ìbínú lára ìṣèlú pè lápèyege ló dibi tó ń jẹ́ Ìbìní ẹja rìn sóńlẹ̀. Ọ̀rànmíyàn dígbà àtàgbà àtàwọn ọmọ ogun rẹ̀, ó ń padà bọ̀ wá sóde Ifẹ̀ wá darí. Ọ̀ọ̀ni Aláyémọrẹ ló wà nípò ọba. Kíjokíjo mú gbogbo ọmọ ojú rábẹ́sá. Àbúùtẹ́ni burú púpọ̀ lójú ìjà. Àwọn ọmọ Ifẹ̀ bẹ̀rẹ̀ sí fòde Ifẹ̀ sílẹ̀. Wọ́n ní báláyémọrẹ bá kojú Ọ̀rànmíyàn, ọ̀rọ̀ ò ní ṣe é gbọ́, torójú bọ̀rọ̀ káàfin kúrò nípò ọba. Àwọn kan bá ọmọ Aláyémọrẹ lọ, wọ́n lọ tẹ́bídó, wọ́n rìnrìn rìn fún tàdógún. Àwọn nìran Odùmọ̀ṣà tí wọ́n tẹ ìran Ẹ̀rìn sílẹ̀. Àwọn kan bá ọmọ olóògbé akọgun ẹ̀rù jẹ̀jẹ̀ rìn, ọmọ Bàtálá tó rìn débi Olúgbépọ̀ tó fọ́n tó tẹ̀lú Ìfọ́n Òròlúdó. Ọ̀rànmíyàn ti padà sípò ọba.
Ó ti lé Aláyémọrẹ lọ bíi jáde, àmọ́ Ifá ìtàdógún ní kó fipò sílẹ̀. Ifá ní kó rìn lọlẹ̀ òkèrè, ibi tó bá gẹṣin dé tó yọ̀ tó ṣubú, ibẹ̀ ni kó tẹ̀dó sí bí àṣẹ ọ̀run. Ìgbà tó fi fẹ̀ sílẹ̀ tán láláyémọrẹ padà sípò. Wọ́n ti rìn sí jìnnàjìnnà yín èèyàn tó ń ta wọ́n mógún rẹ̀ tó nàró sánsánsán. Wọ́n dé tí omi tápà lè ń pe ẹṣin fẹ́ ré igi kọjá forókúnṣẹ́, kùkùté kó ẹṣin lẹ́sẹ̀, ó di tẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Gbogbo akógun wojú Ọ̀rànmíyàn ẹ̀yin ọ̀rẹ́, wọ́n ní ilẹ̀ ló yọ̀ ọ́. Ọ̀rànmíyàn níbi tá tẹ̀dó sí ládé. Àwọn ará Kàtúngà ló wà lẹ́yìn omi ni wọ́n fi sọbẹ̀ ní Ọ̀yọ́ Kàtúngà. Ìkúnwọ́ ńlá lọ̀rànmíyàn ṣe fún wọn ní tápà lè ń pe ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Àwọn ará Ìdàọ̀mẹ̀ tó ń dà wọ́n láàmú tó ń kó wọn lẹ́rú, ó bá wọn lé wọn padà sẹ́sẹ̀ omi, ó fún wọn nítura, wọ́n ń darí ara wọn. Ìwúrí ńlá kún eléǹpe ilẹ̀ ọ̀hún lójú. Ó fi Àjùwọ̀n àrẹ̀mọbìnrin rẹ̀ fún Ọ̀rànmíyàn. Ọmọ méjì ni Àjùwọ̀n bí fún Amúlẹ̀dó. Òun ló bí Àjàká àti Ṣàngó. Dàdá Àjàká lẹ̀gbọ́n, Ṣàngó làbí tẹ̀lé. Ẹ ránṣẹ́ pé ọmọdé ilé kó wá gbákọ̀ orin, ẹgbẹ́ tìtà tẹ̀dí kẹ́ ẹ wá gbákọ̀ ìtàn tó dùn. Ọ̀rànmíyàn ti jagun gbalẹ̀ káàkiri agbègbè. Ó ti gbalẹ̀ gboko, ó ń darí bí Aláàfin ilẹ̀ pátá. Ó ti yọ gbogbo ilẹ̀ yìí lọ́fìn Dàọ̀mẹ̀ tó ń kó wọn lẹ́rú nígbà yẹn. Ó ti gbógun kára ilé, ó ti gbógun kára oko. Òde Ifẹ̀ nìkan ló yọ sílẹ̀ tí ò kógun dé. Ó lọ́mọ tó bá gbọ́n kì í kógun jalè bàbá ẹ̀. Lẹ́yìn bí ọdún púpọ̀ ẹ̀yin ọ̀rẹ́, Ọ̀rànmíyàn padà sótù Ifẹ̀, ó tún fẹ́ padà sípò ọba. Ó ti fọmọ tó bí délé kó máa darí wọn. Dàdá Àjàká ti dá láàfin Ọ̀yọ́ Kàtúngà. Ìgbà Ọ̀rànmíyàn dótù Ifẹ̀, ohun tó bá lé díẹ̀ yín ọ̀jọ̀gbọ́n, ọba Jímúdà Ẹkùn ti wà nípò ọba. Ọba tó le koko tí lé nípa lójú ogun ni. Ìjà kọ̀tún tún fẹ́ sẹ́lulẹ̀ nífẹ̀ẹ́ kọ́, ó déwọ̀, Ọ̀rànmíyàn ò ní gbé bí ará ìlú nífẹ̀ẹ́. Ìfòyà tún ti bá wọn lótú Ifẹ̀. Ọ̀rànmíyàn ò ní sẹ́rú ọba Jímúdà Ẹkùn òsì kéré. Àwọn aboríkùrú ti ń dẹrù níkọ̀ọ̀kan. Wọ́n ti fẹ́ máa sá lọ kí wọ́n ó lọ fi gbóbora. Èyí ló mú Ọ̀rànmíyàn tún èrò rẹ̀ dá tó fi ní kí Ajímúdà Ẹkùn ó máa darí Ifẹ̀ níbẹ̀. Ọ̀gànjọ́ òru kan oṣù àgà, Ọ̀rànmíyàn mú ọ̀pá ẹ̀ dání. Ó ń rìn gbàgede lọ́ra ń fẹ́ lọ. Ó débi dó figi dó, ó rọ̀ mọ́gi lọ́rùn, ó wọlẹ̀ síbẹ̀. Akọni ńlá tún lọ lótú Ifẹ̀, ọba Tẹ̀lúdó tún lọ nífẹ̀ẹ́ òdáyé. Bàbá Ewéka, bàbá Ṣàngó tún lọ láàrin wa. Ajagun bíi ẹrẹ́bẹ́ tún gbọ́gbọ́n orí lọ. Mo débi Ọ̀rànmíyàn wọlẹ̀ sí lọ́ra ń fẹ̀, mo kí ọba Yárábì Kwara. Ó yá, ẹjẹ́ padà sóde Ọ̀yọ́. Àjàkálà láàfin àtẹ̀lé, ọba tó níwà bí ẹ̀kọ́ yangan ni. Ó tu lójú bí apá etutu, òun lọba tó rọ̀ nínú ìwà bí ọ̀gẹ̀dẹ̀. Ìwà pẹ̀lẹ́ tọ́ba náà ní ló mú ìjọba Ọ̀yọ́ fọ́. Àwọn ará ìlú tí wọ́n ń darí ti ń padà sáyìí ara wọn. Wọ́n ní kó ní kálukú máa darí ara wọn. Àwọn ò lè kó ìsákọ́lẹ̀ lọ fáláàfin Ọ̀yọ́ mọ́. Ọba tó bá fẹ́ jayé kó lọ móko rẹ̀ dálẹ́gàn. Ìbínú lára Ọ̀yọ́ fi yọ Àjàká nípò ọba ẹ̀yìn èèyàn. Wọ́n fàbúrò rẹ̀ sípò tó gbóná. Àyàrá iná kọjá ẹni àṣàgùn pa. Iná burúkú ni tí ké lala nínú oko. Ìlú tí ò bá fẹ́ kílẹ̀ rẹ̀ ó dẹrú, á lọ fi ìsákọ́lẹ̀ júbà. Àwọn akin ogun kan ń bẹ lásìkò ọ̀hún. Gbọ̀ǹkà àti Tìmì ni wọ́n ń jẹ́. Àwọn ni Ṣàngó ń lò sẹ́mọlẹ́kùn ilé pampa. Ó wá sọ fún wọn kí wọn ó ṣọ́ra. Gbogbo ilẹ̀ tó bá wù kí wọ́n ó jagun mólúdé, kí wọ́n ó yọ tifẹ̀ sílẹ̀. Wọ́n ní kí ló dé Aláàfin Ṣàngó? Ó lọ́mọ tó bá gbọ́ òkí kógun jálé bàbá ẹ̀ rárá. Ifẹ̀ lórí wọn àwọn. Gbogbo ọlá tọmọ bá ní ọlá bàbá ní. Ọmọ òkí là títí tí kó lọ mú bàbá ẹ̀ sígbèkùn. Ifẹ̀ lórírun àwọn ọmọ Yorùbá. Àmọ́ Ọ̀yọ́ ló darí gbogbo ilẹ̀ tó ń jẹ́ Yorùbá pátá. Ilé bàbá lòde Ifẹ̀ tí òyìn jẹ. Ilé agbára nílé ọmọ Ọ̀rànmíyàn. Ìran ọba mẹ́ta ló ń bẹ nílẹ̀ Yorùbá. Àkọ́kọ́ lọ́ba tó ń dádé Ọ̀rànfẹ̀, ẹ̀kejì lọ́ba tó ń dádé Ọ̀rànmíyàn, ẹ̀kẹta lọ́ba Lákòrò tí ò gbọ́dọ̀ jọba. Àti sọ̀rí ẹ̀kejì pẹ̀lú ẹ̀kẹta, Ọ̀yọ́ ló ń fi wọ́n jẹ ní gbogbo ilẹ̀kílẹ̀. Ìsọ̀rí ọba tó ń dé adé Ọ̀rànfẹ̀ nìsọ̀rí ọmọ aládé tó gbé adé kúrò nífẹ̀ẹ́ lọ́jọ́sí. Ọwá Ọbọ̀kún ń bẹ lábẹ́ sọ̀rí yẹn. Òwú asunkúngbadé ọmọ aládé ni.
Ọ̀ràngún Ilé Ìlá gbádé kúrò lọ́ràǹfẹ̀ lọ́jọ́sí. Ọmọaládé Ifẹ̀ ní fún Òròlú àtẹ̀rìnmọ́jì ọmọ Sàájà. Ìsọ̀rí ọba aládé kejì làwọn ọba tó ń dé adé Aláàfin Ọ̀yọ́. Àwọn ló pọ̀ jù láàrin wa. Àwọn ló ti di ìlú ńláńlá tẹ́ ń rí gbogbo. Adé Aláàfin ní gbogbo ìlú wọ̀nyí ń dé, torí Ọ̀yọ́ ló darí gbogbo ilẹ̀ kílẹ̀. Ọ̀yọ́ ló darí gbogbo ilẹ̀ nílẹ̀ Yorùbá. Òun ló jẹ́ kí èdè Ọ̀yọ́ jẹ́ èdè àjùmọ̀lò. Wọ́n darí Èkìtì, wọ́n darí Ẹ̀gbá tó edélẹ̀dá omi ní gbogbo ibi ni wọ́n darí yàtọ̀ sífẹ̀. Àmọ́ bí Ọ̀yọ́ ṣe wá gàǹgà tó, adé Ọ̀rànfẹ̀ ló ń bẹ lórí Aláàfin Ọ̀yọ́. Aláàfin àkọ́kọ́ gan ò sùn sí Ọ̀yọ́ ìgbà yẹn. Ilé ni bàbá lọ tó lọ dó sí. Ìtọ̀nà ńlá lèyí jẹ́ péfẹ̀ ni bàbá, Ọ̀yọ́ lọmọ ẹ̀ kò níyàn. Bẹ́ẹ̀ bá wá rọ́mọ tó ń ṣàpọ́nlé bàbá ẹ̀ lójú táyé, ẹjọ́ kí ni tiyín ẹ̀yin aláìmọ̀kan? Ṣé bàbá tó bí yín lẹ fi ń ta yín ní tiyín ni? Èèyàn tó bá ṣàpọ́nlé bàbá ẹ̀ lójú táyé, irú ọmọ bẹ́ẹ̀ ló jẹ́yìn àtàtà. Bọ́ọ̀nìrìṣà àtàláàfin gbákejì òòṣà bá pàdé, táláàfin wá ṣàpọ́nlé Ọ̀nìrìṣà lójú táyé, ṣe bípò bàbá ẹ̀ ló ń kàyẹ́ ló ń pọ́nlé ni? Ọ̀rànmíyàn tó jẹ́ Aláàfin àkọ́kọ́ ó bọlá sórí ipò náà. Àbùkù ló ń wá ọba aládé tó bá ń ládé Aláàfin Ọ̀yọ́ tí ò lè tẹ̀ kí Aláàfin gbákejì òòṣà lójú táyé. Bí wọ́n bá gbadé lórí ọba ọ̀hún kì í sọ̀hún. Ẹni tó ládé ẹni ó yẹ ká bọlá fún un. Gbogbo ọba tó ń bẹ nílẹ̀ Yorùbá pátá àtọba tó ń bẹ nílẹ̀ Ìbíní ló yẹ kán máa bọlá sórí àpèrè tó wà nífẹ̀ẹ́. Bá a bá ń pọ́n bàbá ẹni lé, orí burúkú kọ́. Bá a bá ń bọlá fẹ́ni tó wà nípò àgbà, kì í ṣèwà òsì. Ọ̀ọ̀nìrìṣà ni bàbá fún gbogbo ọba nílẹ̀ yìí. Ilé agbára ni ilé Aláàfin Ọ̀yọ́. Ẹ pọ́nlé agbára lé, ẹgbẹ́ yìí fúnlé bàbá ẹ̀yin ọba. Báláàfin Ọ̀yọ́ bá bọlá fọ́ọ̀ní Ifẹ̀, ilé bàbá rẹ̀ ló ń gbé gẹ́gẹ́. Inú mi wá dùn wàyí. Ọ̀ọ̀nìrìṣà tó ń bẹ lórí àpèrè Ifẹ̀ àtàláàfin tó ń bẹ lórí àpèrè Ọ̀yọ́, wọ́n jẹ́ ọlọ́gbọ́n. Ọba tó màṣà tó lẹ́jẹ̀ ọba ni wọ́n ń ṣe. Àpọ́nlé tí wọ́n ń ṣe lásìkò yìí wú mi lórí. Ẹ̀yin abániwíjọ́, ẹ dákun, ẹ má ṣe pè wọ́n sójú ìjà. Mo dúró náà wàyí, àwo kíkún ń bọ̀ lójú ọ̀nà láìpẹ́ rárá tá a fi sọ̀tàn kíkún lórí àwọn Aláàfin látòrí Agànjúsọlá tá a ti dúró. Ìtàn àwọn ọba tó le koko lóde Ọ̀yọ́, ṣe é rántí ọba Jáyìnsọ́lá tó le púpọ̀ nínú ìtàn? Aláàfin Oníṣílẹ̀ le bí apẹrin lóde Ọ̀yọ́. Aláàfin Kẹrẹn lé nínú ìwà bí eyín ọká. Májègbé òṣè fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ ọba. Ọba bíi iná láláàfin Aólẹ̀ Arógángan ọba fèpèjà. Nínú oore tó ń bọ̀ lọ́nà, ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n, ìtàn sípò padà ìtàn Ọ̀yọ́. Bí wọ́n ṣe kúrò ní Ọ̀yọ́ Kàtúngà tí wọ́n tún tọ̀yọ́ Ilédó, gbogbo ọba tó joyè tó sọ̀yọ́ dọ̀tun tó èdórí Abíọ́dún Adégoólú, ìjàngbọ̀n oníwà pẹ̀lẹ́ tó sọgá wálẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. Ìtàn nígbàgbé Aláàfin Àtìbà, ọba tó ràgọ́ Ọ̀já tó tọ̀yọ́ tuntun tó nǹkan bíi 1837 sánìyẹ. Àtìbà ló tòlú Ọ̀yọ́ tó gún, òun lọ́ba tó tẹbi tí wọ́n wà ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Bí wọ́n bá bi yín léèrè pé ta ló forin ewì pìtàn ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́ sórí àwo, kẹ́ ẹ sọ fún wọn pé Adéwìnbí ọmọ afọrún jagun ni, èjì ọ̀yẹ̀kú ọmọ ẹlẹ́rìn mọ́sà alágbádá iná, Àkànjí Òjé akéwì àgbáyé lèmi ń jẹ́, èmi ọ̀jọ̀gbọ́n akéwì tí forin ewì pìtàn ara.